Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọn mọ̀ pé àwọn ọmọ ń bẹ ńlé, Ọlọ́run bẹ ńlé, Ọlọ́run la fi sọ́lé wa ń bí bẹ́ẹ̀ bá bí. Kódà kí mọ̀ sí lé lọ́dún kan, àwọn ọmọ tí ń bẹ ń bí ẹ̀ lè dá wọn mú. So gbogbo ẹni tẹ́ wá ń yọ́ wá lóru, tẹ́ ń gbẹ wá jí mi gbé, ẹ̀ lè jẹ́ mi gbé, ẹ̀ lè jí mi gbé. Ìyìn tí ìjà àwọn ọmọ Yorùbá tó mọ̀ mí mọ̀ pé mi ì tí ìjà náà, mi ì dẹ̀ tí ì bínú, ìyìn tí ì bínú. Ọlọ́run fún mi lágbára pọ̀. Mo lágbára láti wọnú ilé yẹn láì tilẹ̀kùn. Mo ní lọ́wọ́ bàbá mi, mo jogún ẹ̀ lọ bàbá mi ni. Ọlọ́run, mo jogún gbogbo agbára tọ́lọ́run fún mi yìí lọ́dọ̀ bàbá mi ni. Mi dẹ̀ tí ìbẹ́ nìkan kẹjà. Ohun tí mò ń sọ ni pé gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ jẹ́ tẹ́ ń gbé àwọn èèyàn wa pa, tẹ́ ń kidnap wa, tẹ́ ẹ wo ọ̀nà Èkó nísìnyí, àlè dánìlá lẹ́ńbẹ̀ mọ́.
Kéde yẹn máa wé àbà àbà màálù àti màálù àà. Ìṣọ̀kan ọmọ Yorùbá TV ni o. Lákọ 20 January 2021. Ẹ lọ document ẹ. Ah ah.
Kọ́lá, kí ló ṣe ẹ́?
Ah ah.
Gbogbo bó ṣe ń sáré tó lọ ẹ̀.
Ó confuse wọn ni.
Tó bá ṣe wọ̀, máa lọ fàájà sẹ́nu géètì mi ní jẹ́ kó jáde lẹ́nu géètì ẹ̀.
Ọlọ́run. Ah. Àrẹ́sẹ̀ pa ní géèmù yìí o. Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ẹ mọ̀ sí ààrẹ. Mo sọ ah. Ẹ mọ̀ sí ààrẹ o. Ẹ mọ̀ ẹ tí sí ààrẹ. Ah ah. Tẹ bá dé, ẹ káàbọ̀.
Káwọn báyìí sọmọ Nàìjíríà. Kẹ kúkú gba Fúlàní sí gbogbo ilẹ̀ Yorùbá, káwọn gbélé lọ. Èyí olórí ibú àgbà ìyà òfò táyé ti bàjẹ́, ẹ̀ ní sí oríire.
Àṣẹ.
Ẹ wá ń fi Fúlàní rọ́ mi lórí ilẹ̀ bàbá mi, kò ní dá fáwọn tó ní.
Ìpàdé.
Olórí burúkú ara ṣe Fúlàní lórí ìbò fún yín. Olórí ẹgbàgbé pàtó yẹ ẹ̀ ń gbé mi kiri kí mo bá ń ṣe wàhálà lórí ìbò kẹfẹ́ ṣe gómìnà. Ẹ wá ń tẹ́tì mi, èmi ẹ tẹ́tì mi, èmi ò tí wà fẹ́ tẹ́tì mi. Onígbà tẹ bá kó gbogbo sọ́jà yín tẹ́lẹ̀ ń kó bọ̀ ẹ tọ́ bá délé mi, tẹ kọ́lọ́pàá yín tó wá ká mi mọ́lé nkú kúkò nulẹ̀ mo tó gbà palágbára ni orí ti bu. Ó dijọ́ Friday, tó bá dẹ̀ ti dijọ́ Friday, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì lágboolé Fúlàní tí ń pààyàn nílẹ̀ Yorùbá, ẹni kẹ́ lọ jẹ mọ́gàjì mẹ́, orí yẹn bu.
Tí wọn ò rí jẹ lágboolé wọn.
Mọ́gàjí ń Fúlàní.
Wọ́n gá ìdán rí jẹ lágboolé wọn.
Ah, kí ló dé? Ẹ rọra.
Wọ́n fẹ́ gbọ́ tàn ní àárẹ̀ sọ fún wọn.
Ẹ̀ta wọn pẹ́ wò.
Báyà lọ́mọ báyà lọ́mọ ogun báyà lọ́mọ ogun.
Bóyá gbòó nìkan ní bí gbogbo ilẹ̀ Yorùbá ni a rí.
Wọ́n ti já lọ àgbọ̀n.
1.7.
Ẹ mọ̀ sí ààrẹ.
Ta ló máa ń sọ bẹ́ẹ̀ ní rédíò station kan? Ẹ mọ̀ sí ààrẹ, ẹ mọ̀ sí ààrẹ. Ó gbé o.
Ibẹ̀ ni. Àwọn olówó pa mí sí. Kò fún ọ lásán òsùn.
Hello.
Ẹ bá gbá tébù ni.
Hello. Ẹ fẹ́ gbá tébù ni.
Wèrè. Ẹ bá gbá tébù lórí fóònù.
Ẹ gbá tébù. Ẹ fẹ́ gbá tébù ni.
Gbogbo nǹkan lọ.
Ó dà mọ́.
Àyùgbà tàbí ìjẹ̀lú máa fi pé. Ìdí ẹ̀rọ bí kì ni mo rí.
Kí lẹ wí sà? Ó lè kí lẹ wí mà. Ó dà. Àwọn òṣèré bá sọ̀rọ̀ báyìí, kí lẹ fẹ́ bá wọn sọ?
Ẹ ń bá wọn sọ. Bọ́n náà wọn bọ̀njọ́ Jímọ̀ wulẹ̀ bá ń sọ nǹkan jù. Ó ní mọ́tò mọ́tò tí ó gbé ọ wà.
Ọ̀rọ̀ tó wà ẹ pé nọ́mbà wọn. Ẹ pé nọ́mbà wọn wá kọ́lẹ̀ pé.
Ọmọ òkè ògùn ní apọ́yẹ́ ìyàwó lọ lù. Nígbà táwọn àbá ń lọ kú tọ́ lé lẹ́yìn òbí sà. 43. Ìlú wa lálá fẹ́ lọ. Bóyá wà kí a máa lọ lé mọ́. Àbá ń lọ London bí ẹ̀fọn Áfíríkà. Mo fẹ́ lọ ìlú mi.
Ah.
6 7. Aago mẹ́rin kan lóbìnrin kan. A ní kọ́ńpìlì.
Ṣé ẹ get the number?
Tó wà lè fi sàdé ìgbowó lẹ́yìn yóò táàsì.
Yes.
A ní mọ́níjà ní jẹ́ kí kìkìrì wá fẹ́.
From where? From where?
From DSS office. Ó pọ̀.
Ìyàwó bẹ lọ́nà bàbá olówó bàbá náà. Àwọn náà tí ètò ìyàn pàǹtí ẹ. Lẹ́yìn tó mọ̀ ṣe ní.
Ah, ìwọ máa gba báàtì lórí.
You know what? You can call back in the next 30.
08. 09. 10 10 má jọba ọ. 91. 41.
Eléré ibú alẹ́ tí ń ṣe dóńgò sà ẹgbẹ́ mi.
42. 43. 13. Yóò rí pé kèsì ní ilé wa lára o.
Ọ̀rì.
Ilé wọn ní ilé ẹnìkan ló sá lọ. Ó sá gbóhùn ẹnu tèmi. 3 2. 3 3. 4 2, sorry. Mo gbé fojú rókun ní dúdú. Lọ́ọ̀rẹ́ mi. Àwọn olówó tiẹ̀ lábò. 4 3.
Ìṣọ̀kan Ọmọ Yorùbá TV.
5 3.
Wọ́n ní bàbá ọmọ gba físà Ghana o.
Fisa Buhari.
Ó rí inú kọ́mẹ́ntì.
No, mi lè rí comment báyìí for now.
4 6.
Gbogbo àwa ọmọ onílé ìlú Ìgbòho a tì yín lẹ́yìn.
5 7.
Tọ́, gbogbo ọmọ onílẹ̀ náà fẹ́ kọ́.
5 6. 6 8. 9 6. Wọ́n di méjì ní ìwọ lọ́wọ́. Ẹ̀wọ̀n gbà mí. Ní ìmọ̀ bọ́lá.
Jẹ́nu ìyá Fúlàní yìí. Ọmọ Yorùbá náà níbí.
Kí ló dé?
Orí méjì. Ògbé ayé lórí bàbá mi o. Ó tiẹ̀ tó gbogbo àgbáyé lórí.
Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.